Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sálámì, Aláàfin Ìṣẹ̀mbáyé. Èmi máa ń sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá mórí nǹkan fìrí, bàbá rìnrìn, ẹ jẹ́ ká sọ pa rìnrìn. Nǹkan kan ni mo fẹ́ kọ́ wa ní òní. Tí bá ti sọ ni ẹ ṣẹ̀ máa wá sọ nǹkan fi ṣe. Tá bá fẹ́ ṣe iṣẹ́ tí mo fẹ́ sọ yìí, ẹ jẹ́ ká wá ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì 16, ẹyin òróró 16, ẹ jẹ́ ká wá mú ẹyẹ òǹbẹ 16, odidi atare 16, ẹ jẹ́ ká kó sínú ìsasùn. Tá bá ti kó sínú ìsasùn tán, a wá wá òkété òòyẹ̀, a wá pa òkété yìí, a fi ọ̀bẹ, a fi dù. Tá bá ti dù, ẹ̀jẹ̀ á rọ́ sórí nǹkan tá kó sínú ìsasùn yìí. Tá bá ti rọ ẹ̀jẹ̀ sínú ẹ̀, òkété yẹn gangan á wá jù sínú ẹ̀, á wá jó gbogbo ẹ̀ papọ̀. Tá bá ti jó gbogbo ẹ̀ papọ̀ tán, á wá lọ tí ó kúnná, á máa bù sínú epo pupa, á máa là lálaalẹ́. Iṣẹ́ kí ni òògùn yìí máa ń ṣe? Èèyàn tó bá ṣe pé gbogbo ọ̀rọ̀ ẹ̀ ó ti dàrú, ó wá lọ ṣe àyẹ̀wò, àyẹ̀wò wá fi hàn pé àwọn àgbàlagbà ló ń dà á láàmú, ẹ jẹ́ kó máa lá epo pupa tán da ẹbu yìí sí. Èèyàn tó bá ṣe pé gbogbo àwọn nǹkan tó ti le tẹ́lẹ̀, ó fẹ́ kó di ẹ̀rọ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba, tó sì jẹ́ pé àwọn àgbàlagbà náà jẹ́ kó le mọ́ ń tàn, ẹ jẹ́ kó máa là pẹ̀lú àṣẹ Ọlọ́run, òkè ìṣòro ẹ̀ yóò di pẹ̀tẹ́lẹ̀. Èèyàn tó bá ṣe pé ó ní èèyàn kan ládùúgbò tó ń ná mọ̀ pé alágbára ni, tó sì jẹ́ pé òun ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ kó máa là pẹ̀lú àṣẹ Ọlọ́run, wọ́n máa yọ́nú sí i. Èèyàn tó ti wáṣẹ́ wáṣẹ́ tí ò ríṣẹ́, tí àyẹ̀wò sì fi hàn pé àwọn àgbàlagbà ló wà nídìí ẹ̀, ẹ jẹ́ kó máa là. Tó bá fi là bí ọjọ́ mélòó kan pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ẹ̀ ìrọ̀rùn ló máa bá dé. Ẹ̀yin tí ẹ wá ń gbọ́ àwọn fídíò mi, ẹ má gbàgbé pé ìdí tèmi fi ń ṣe àwọn fídíò yìí, òun náà ni láti polówó ẹgbẹ́ kan. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture. Ẹgbẹ́ wa tí mò ń sọ yìí, n ta máa ń ṣe ń bẹ̀, òun ni pé láti gbé àṣà Yorùbá lárugẹ. Kì í ṣe ẹgbẹ́ babaláwo, kì í ṣe ẹgbẹ́ òkùnkùn, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ẹgbẹ́ oníṣègùn. Ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá pátápátá ni. Àǹfààní tó wà níbi kí èèyàn darapọ̀ mọ́ ẹgbẹ́ náà ni pé tó bá ṣe pé òògùn jẹ̀dí òun ni ìwọ mọ̀ tó dá ẹ lójú, wàá rẹ́ni tó tún mọ èyí tó tún ju yẹn lọ níbẹ̀, tó sì máa máa sọ nínú ẹgbẹ́ tí ìwọ náà máa máa kọ sílẹ̀, tí ìwọ náà máa fi etí kọ. Ẹlòmíín wà tó ṣe pé òògùn ibà ló mọ̀ tó dá lójú, á sọ nínú ẹgbẹ́ náà. Ìwọ tó mọ òògùn jẹ̀dí, wàá jàǹfààní òògùn ibà tẹlòmíín náà. Wọ́n sọ pé èèyàn tí ó bá lè fi òògùn bàbá tiẹ̀ lẹ̀ kò lè rí òògùn bàbá tẹlòmíín gbà. Ọ̀rọ̀ ẹgbẹ́ wa kò wá rí bẹ́ẹ̀. Ìwọ tó ṣe pé o ò tí ẹ̀ mọ̀ nǹkan kan nípa ewé àtegbò gan, tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ wa, wà á di onímímọ̀. Ẹgbẹ́ wa kò tako ẹ̀sìn kankan. Krìstẹ́nì wà nù wa, Muslim wà nù wa, ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n wà nù wa. Ìwọ tó wá rò pé bóyá o ò nílò irú ẹgbẹ́ báyìí nítorí ẹ̀sìn tó ń ṣe, ò ń tanra ẹni o. Àwọn nǹkan kan wà tí ò ní ṣe pẹ̀lú ẹ̀sìn tó ṣe pé ọ̀rọ̀ àṣà ni, ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Àwọn òyìnbó tí wọ́n gbé ẹ̀sìn wá fún wa, a rí pé nígbà tí Queen of England nígbà tó papòdà, ẹ rí pé ìgbà tó fẹ́ yan ọba míì, ó láwọn àṣà kankan tí wọ́n ṣe, ó láwọn orò kankan tí wọ́n ṣe lọ́dọ̀ wọn tó ṣe pé ó ya gbogbo àwọn èèyàn, ó yà wọ́n lẹ́nu, pàápàá jù àwọn alákọ̀wé wa níbí, ó yà wọ́n lẹ́nu pé ìyẹn ni pé àwọn London náà wọ́n ní culture tán sì ń ṣe. So culture tiwa lélẹ̀, ẹ má jẹ́ kó parun, kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, kò ní kó má lọ church mọ́, kò ní kó má kírun mọ́, ọ̀rọ̀ àṣà là ń sọ. Ẹ̀yin náà wò ó, ẹsẹ̀ Bíbélì wo lèèyàn fẹ́ kà nígbà tí jẹ̀díjẹ̀dí bá ń ṣèyàn? Áyà Kùránì wo lẹ fẹ́ kà nígbà tí òtútù àyà tó bá ń ṣèyàn? Àwọn nǹkan kan wà tọ́lọ́run dá pé àwọn kìíní ló máa ṣe ìwòsàn àwọn kìíní. Àwọn bàbá wa ti wá ṣe research nípa àwọn kìíní tipẹ́, ṣùgbọ́n ìgbà tóyìnbó gbé ọ̀làjú ẹ̀sìn dé, gbogbo àwọn research àwọn bàbá yẹn ó ti fẹ́ já sásán. Èyí la ṣe wá gbé ẹgbẹ́ AATC, Association of Africa Tradition and Culture, la ṣe gbé dìde pé irọ́, Wàhálà àwọn bàbá yìí ò ní já sásán. Láti darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, ó wá rọrùn. Tó bá ti fẹ́ darapọ̀, kàn sí mi ní orí WhatsApp number mi, 08028565188. Á dára fún wa.